Ẹ fún àkọsílẹ̀, bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Tádé Àsífà, gbogbo èèyàn mọ̀ mí sí gẹ́gẹ́ bí àkọ́kọ́. Orúkọ mi Àsífàtù Síkírù Oyètádé, oníròyìn tó ń gbé ìwé ìròyìn The Message International Magazine jáde.
Ní èní ni àṣekágbá 21 days philanthropist and thanksgiving tí ìjọ INRI Evangelical Church under bàbá wa Primate Elijah Babatunde Ayọ̀délé. Èyí ní ó jẹ́ 21 days ní wọ́n round up ní pẹ̀lú gbọ́lọ́ ẹ̀ tó wà lára àwọn tí journalist ẹ̀yọ kan tó gba ìbú mọ́tò lẹ́nìí. Wọ́n kọ́ ti fẹ́ nìkan lọ́jọ́ Wednesday, but lẹ́nìí tó jẹ́jọ́ Sunday, journalist ẹ̀yọ kan tó gbà báwo nínú ṣe rí?
Wọn tó ń sẹ̀rẹ̀ bí yẹn lè rè yẹn, inú mi dùn, ayọ̀ mi kún ni, torí oríire ni pé ẹnìkan tiẹ̀ wà tó ń wẹ̀, tó ń wo ohun tó ń ṣe, tí sì ń dùn mọ́, tó sì lè tún fi ìmọ̀ oore yẹn hàn. Kéèyàn kan dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Wọ́n kọ́ dúpẹ́ fún Ọlọ́run ọba Allah tó yẹ kó náà ni mò ń ké pè ní gbogbo ìgbà. Lẹ́yìn náà, máa fọpẹ́ fún bàbá wa náà, Primate Babatunde Elijah Ayọ̀délé, torí pé tí wọ́n bá pé bíi méjì mẹ́ta lórílẹ̀‐èdè tó ń ṣe bí wọ́n ṣe ń ṣe yìí, orílẹ̀‐èdè wa ò ní rí bó ṣe rí. Pàápàá jùlọ àwọn oníròyìn, ó yẹ ká máa dúpẹ́ fọ́lọ́run fún bàbá yìí. Àdúrà tèmi kàn ní pé kọ́lọ́run jẹ́ ká gùn lẹ́mìí, ká lè ṣe àwọn oore báyìí, ká lè ṣe kó lè pẹ́, kó lè pẹ́, ká máa ṣe lọ, torí inú ká máa ṣoore, òun náà ni yìí wà. Ààrẹ Muhammad sàṣàrà ó ti sọ fún wa, ó ní gbogbo kádàrá ẹ̀dá ọ̀la àti kọ́, ó ní gbà mẹ́nìkan wá tí ó wàá mú sẹ́ni. Allahu muqaddar anas musaba, ó là ti kọ kádàrá ẹni tí ó gun mọ́tò láyé àti kọ́, ṣùgbọ́n nìkan náà lá lò. Yorùbá wa ní ọ̀là ọ̀ṣẹ́ dálà téèyàn bá rẹ́ni bálà. Àwárí àwọn dà gẹ́gẹ́ bí igi oko fẹ́mi báyìí lẹ́nu fún gbogbo àwọn journalist ẹ̀là la wá. Tí igi oko bá ń ṣe dáadáa, inú ẹ̀là ó gbọ́dọ̀ máa dùn ni, torí tí ẹ̀là bá gbàdúrà kò rí ọ̀fọ̀ igi oko, orí ọ̀padà fọ́ọ̀hún náà. Tó bá ní kí inú oorun igi oko, inú ọ̀padà run náà. Ìdí ẹ̀rọ gbogbo àná là ń ṣàdúrà fún bàbá ẹ̀ kọ́lọ́ n tó mí tí ò mí nu dúkìá wọn kó lọ́wọ́ kọ́ mọ́ bàjẹ́. Ilé ìjọ wọn náà, INRI Evangelical Spiritual Church, bí wọ́n ṣe kó tẹlẹ́rú tẹlẹ́mù mọ́ra, àti mùsùlùmí o àti kìrìsìtẹ́nì o, tí wọ́n sì kàn yapa ẹnu sí kankan, Ọlọ́wà tó fún wọn lágbára, agbára àná tí wọn kò ní dòbu.
Àmín, àmín. Ǹjẹ́ ẹ ti ẹ̀ gbálérò ọ̀jọ́ wà nù àlámọ̀rí yín, tó wà nù àníyàn yín, tó wà nù ìròyìn pé ibi tọ́dún dé yìí, February la wà yìí, pé ẹ máa ní irú mọ́tò báyẹn?
Ẹ kò sínú pé kò sínú tí mo gbogbo ìgbà ni mo ń gbà lérò mi pé kọ́lọ́hún tiẹ̀ kó jogún nǹkan àrìnsẹ̀ fún mi gbogbo ojúmọ́ ayé yìí. Bí ó ní astajibu lakum lọ́lọ́run sọ, ó ní ẹ pè mí lórí tẹ́ ẹ bá ń fẹ́ láìsí gàgà. Gbogbo ìgbà ni wọ́n máa ń pè pé Ọlọ́run, èmi náà ní ìdí nǹkan àrìnsẹ̀, ṣùgbọ́n èmi ò wá mọ̀ wípé èmi lọ́lọ́run ó ṣe àti pé ọ̀nà báyìí lọ́lọ́run ó gbà ṣe. Àmọ́ ìlérí tó ti wá tí ò wá sí ìmúṣẹ. Irú eléyìí tó wá lé ní wọ́n dàbí kankan fi nǹkan yàyàn lẹ́nu, oore òjijì, torí pé nígbà mi ò kọ́kọ́ rí invitation látọ̀dọ̀ wọn pé wọ́n fẹ́ ṣe, mo ní ah, àbí bàbá ìwọ̀n àti fẹ́ kí n, torí wọ́n ti ṣe kọ́ báyìí táwọn pè mí tí mo pè é pé bàbá kí ló dé, àwọn alágbàlẹ̀ yín ẹ̀gbọ́n àwọn ọmọdé la pè. Mo ní òkè o, ó ti tán. Ǹjẹ́ bá dẹ̀ ti sọ ní wàá fọ̀rọ̀ sí ọ̀rọ̀ wà. Àbí mo dẹ̀ ṣe rí message kan ní on the 18, mo ní ṣe bọ́ on the 14 ni.
Bẹ́ẹ̀ wọn.
Mo ní nígbà máa rí tẹ́ ti fẹ́ nìkan ní mọ́tò onítò kọ̀ọ̀kan wá lọ́dún ìjọba kan, Ọlọ́run ó ṣe ti àná. Torí inú máa dùn sẹ́ńtì ànábì ní tínú ẹ bá dùn sí ẹ tí aṣọre fún kó oore tiẹ̀ náà ó ń bọ̀. Ṣùgbọ́n tó bá ti lo inú burúkú tó lòdì sí ẹ tí oore dọ̀dọ̀ ọ́ láti fàwé òkè tiẹ̀ náà yá. Kẹta mo ní kọ́ńtà ọlọ́kùnrin náà ọwọ́ tiẹ̀ mo ṣe rí, mo wò ń jọ yẹn ọ̀rẹ́ àti mo pè, mo ní ọ̀rẹ́ nìkan jẹ́. Èmi lérò pé ńgbà kẹ́kẹ́ ṣe é ṣe nìyẹn pé tí ó bá tiẹ̀ tó rò ká ọba ọdọọdún tí ń bọ̀, láì mọ̀ pé ó sún mọ́ mi pẹ́kípẹ́kí, oore Olúwa kò tún jìnnà mọ́, ó sún mọ́ mi pẹ́kípẹ́kí. So ìdí nìyẹn tó yẹ pé mo gbọ́dọ̀ dúpẹ́ fọ́lọ́run tó ní pé èmi lọ́kàn lọ́dún yìí, mo lè dúpẹ́ fún.
Àwọn olórí ìjọ yòókù, kí lẹ fẹ́ sọ fún wọn?
Ẹ a ti sọ, Ọlọ́run jẹ́ ká sọ̀rọ̀ tán, ká náà wà àwòkọ́ṣe ohun tí bàbá yẹn ṣe. Ní ṣé kí báyà wọn kú wọn àkúkú, ẹni tọ́lọ́run bá kẹ́ tó kẹ́yàn, àná tó bá ń kẹ́yàn pé ọ̀nà àgbàjẹ́ àti mú ẹ, ó ní yóò máa fẹ̀ sí i, á máa gbòòrò sí i. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn lérò pé táwọn bá fi síta, àwọn fẹ́ràn náà máa gbogbo mọ́tò ká fi iná taná, Kò pé kí náà kù, ìmọ́lẹ̀ ọmọ pọ̀ sí i. A rí láàrin àwọn òjíṣẹ́ Ọlọ́run tó yẹ pé Ferrari, Bugatti, limousine ó wà lágbára wọn báyìí, ọmọ ìjọ wọn kan wọn àrí kankan ṣe fún. Bàbá ẹ̀ wá ṣe lọ́mọ ìjọ nìkan, ó tún ṣe fáwọn ará àta. Kò tó wá ṣe pé bá yàrá àta nìkan, ṣe Muslim lèmi. Kí ni wọ́n wá dé ibi? So tí a bá rírú àwọn òjíṣẹ́ Ọlọ́run tí a ti hàn ló dá lójú tí wọ́n lọ́gán, tán náà bá ń ṣe nǹkan báyìí, á dára, ayé á rọrùn. Wọ́n ṣe governor, wọ́n ṣe president. Wo bí wọ́n ṣe ń ṣe fáwọn mẹ̀kúnnù, ọmọléèwé, wọ́n gba JAMB, wọ́n ṣe gbogbo ẹ̀. Kọ́ mọ́ tiẹ̀ like àti dọ́mọ ìjọ wọn gan, á wù ẹ́ ṣe. Torí àní mọ́ ṣàṣàlà, ìwà ló fi mú àwọn ènìyàn wọ ẹ̀sìn kí ṣe dá. Ó dẹ̀ sọ fún wa, ó ní gbogbo aládùúgbò wa, ó ní ẹ ṣàánú fún wa. Bí Jésù náà ṣe sọ nìyẹn, ó lẹ́nikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì ẹ tọ́jú ẹ̀. Káwọn náà kàn wọ àwòkọ́ṣe, àwòkọ́ṣe rere níwọ̀n. Àdúrà tá a gbà ni pé igi oríire ní ẹ jẹ́ lórí Ọlọ́run ní fáwọn tú láéláé. Ibi tó kù tí wọ́n tún ran kàn láti ṣe, Ọlọ́run á jẹ́ kan lè ṣe jù bẹ́ẹ̀ lọ, inshallah.
Àmín, ẹ ṣé, ẹ bá dárúkọ yín ká máa lọ.
Orúkọ mi ni Síkírù Oyètádé Asifat.
Ẹ ṣé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00